Mo ní mi ò fẹ́ kọ́mọ mi ṣe iṣẹ́ tíátà fọ́mọ mi lẹ̀ lọ́rùn.
Lóòótọ́ lẹ sọ pé ẹ fẹ́ kọ́mọ yín ṣe tíátà, àmọ́ tí mò ń rí lórí ọmọ yín, ẹ̀yin ò rí o.
Mi ò mọ nǹkan tó rí lára ẹ̀ tó fi ń lò sínú ró yẹn, bó ti má dì pẹ̀lú ẹ̀.
Bàbá yìí máa lókìkí ju Jésù Kristi lọ, ojú wa ló máa ṣe.
Gbọ́n inú burú ilé burú kàkàkàkà fún ọkùnrin kàkà bàjá.
Ẹ wá wọlé bọ́ ìfẹ́ náà ẹ̀dùn.
Àtòrí àtàrà ẹni gbogbo ẹ̀kún yẹ orí kó gòrè wájú ẹ̀. Kò dẹ̀ sí tẹ̀lé ṣe, máa fọ́ ògo ara ẹ̀ yọ, máa fàyọ ṣáá.
Mo fẹ́ stop ẹ̀, ah, kí ló dé?
Iṣẹ́ mélòó ló ti ṣe? Wo kìkì ẹ̀, wo ògo ẹ̀, wo bó ṣe ń tàn, ó dẹ̀ sì máa tàn jù báyìí lọ.
Mo ní kó má ṣeré yìí, mo sọ àbí bí wọ́n fẹ́ gbà mú mi ni.
Ká tiẹ̀ ní gẹ̀ẹ́ gan pàápàá.
Ẹni tí ò ṣe fíìmù tó di star, wọ́n gbé mọ́tò fún.
No, it's not done, it's not good. Mo ti provoke life, mo ti jẹ́ kí n máa para, mo ti ń bínú, mo ti ń para.
Ṣé o mọ̀ pé àkùkọ gàgàrà kò kí ń fẹ́ jẹ́ kí kékeré kan?
Ó dàbí ìràwọ̀ àgbáyé ni wọ́n cross ẹ̀ lórí ẹ̀ báyìí.